Àní filẹ̀ o. Kò ẹ má jọ wọlé. Wọlé. Àwọn kò gbọdọ̀ wọlé. Ẹ má jọ wọlé. Àwọn kò gbọdọ̀ wọlé. Kò gbọdọ̀ wọlé. Ò gbọdọ̀ wọlé. Kò ẹ má jọ wọlé. Wọlé. Àwọn kò gbọdọ̀ wọlé. Ẹ má jọ wọlé. Àwọn kò gbọdọ̀ wọlé. Kò gbọdọ̀ wọlé. Ò gbọdọ̀ wọlé. Ó jẹ́ Awíkonko jìyà mi lónìí.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Bẹ́ẹ̀ ni, ẹni tí wọ́n bá bú bàbá rẹ̀ tí ó sọ̀rọ̀ máa lè ní Awíkonko bú wa lọ́yọ̀ọ́ ni tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi sọ máa lè Awíkonko bú wa lọ́yọ̀ọ́. Àwọn òsì lọ́ba rádaràda. Bẹ́ẹ̀ ni, àwọn sọ máa lè Awíkonko má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Wàláì má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ṣé wọn náà sọ̀rọ̀ sọ́ba? Ó jẹ́ Awíkonko jìyà mi lónìí.
Tó bá ti ń sọ, wọ́n jẹ́ parọ́ fún mi. Àwọn dé àárín kan, fúnra mi inú mi rọ̀ mọ́ ní ṣé èmi ni wọ́n á burú tó báyìí. Nípa gbogbo tó bá ti wo fóònù báyìí, Awíkonko kò bẹ̀rẹ̀ sí.
Mo ti zoom ẹ̀. Yóò ti jókòó ní kámẹ́rà ẹni ìyà.
Wà ní ọjọ́ 3 mi ò lè sùn. Tó bẹ́ẹ̀ o, wà ní kí ni mo ṣe? Àwọn ìṣe àmàjọ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní kí lọkùnrin wa rí, kí ni mo rà gbà rẹ̀.
Ẹ ra nǹkan kan torí àbùkù tí ó kàn ní. Olórí
Bẹ́ẹ̀ sì ni àwọn kọ̀ọ̀kan náà máa ń pè mí. Wọ́n ní bóyá àwọn ọba kan ní àbáwọn kan wọ́n sponsor ẹ̀.
wọ́n sponsor ẹ̀.
Ó làbúrò mọ́ sponsor yẹn.
Àjọsọ láti.
Èyí tèmi gan fúnra mi gan, èmi ò nínú pé à ń sponsor yẹn, kí ni àwọn àgbà nu pé kí ni.
Ace àǹtí.
Tó tèmi fẹ́ ni pé kí ilẹ̀ Yorùbá ó ní lọ síwájú.
Kábíyèsí o. Ọgbọ́n Olúkòso.
Awíkonko dáríjì ẹ o.
Kábíyèsí o. Orí ẹlẹ́ ilẹ̀.
Ní ayẹyẹ ìwúyè tá a ṣe ní April 5, mo ti mọ Awíkonko ti lọ bí ọdún 2 báyìí. Jẹ́ tó jẹ́ kó fẹ́ràn gbogbo nǹkan tó ń ṣe náà. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́. Ní kíákíá tí ọ̀ní kíá tí wọ́n ànáǹsì orúkọ mi náà, wọ́n ní èmi ní Aláàfin tuntun.
Kábíyèsí o.
Ní Awíkonko ti bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi nǹkan nípa mi. Èyí tó jẹ́ ti tèmi, èyí tí ò jẹ́ ti tèmi. Wọ́n pẹ̀lú bí kábíyèsí Olúwo ti òkúta náà ti sọ náà, wọ́n ní àgbà tí ò bínú ni
Ọmọ ẹ̀ ń pọ̀. Kábíyèsí o. Iná lọ á yà ọ́.
Ọlọ́run rí mi.
Ó sì rọ́kàn yín. Wọ́n ń taná sí Ṣàngó lójú.
Wàhálà tí fẹ́ràn jùlọ ni pé wọ́n padà sí ibi èébì rẹ̀. Àti wípé àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Wọn ò bẹ̀rù lórí. Jẹ́ kí òun náà.
Ọ̀yọ́ làwa ti wá jíṣe bí Ọ̀yọ́ láàrí. Téèyàn bá gbé kẹta láàfin kẹ́ ẹ máa ya ni. Wọ́n ń débẹ̀, wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ni. Awíkóńkó rèé o. Ẹ lè máa gbọ́ kẹ́ ẹ má dà mọ̀. Ọmọ kú bàbá yèyé làwa.
Tó bá bú bàbá rẹ̀ tí ó sọ̀rọ̀ ọmọ àlè ni Awíkóńkó bú wa tí ò yẹ kó rí
Kọ̀ǹfàmù ni. Àwọn ọlọ́ba tí ń pààyàn. Àsì lọ́ba tí ọba ìlú mi ń jalè, ọba ìlú tí yín gan ń jalè, àwọn òsì lọ́ba tí ń jalè, àsì lọ́ba tí ń pààyàn.
Àwọn tó bú wa lọ́yọ̀ọ́ kó Awíkóńkó tí mo bú wa lọ́yọ̀ọ́ rè òsì tó fẹ́ ṣe fáwa ò lè pa wá. Àwa gan wá fún ẹni Awíkóńkó àwa fún ẹ tán.
Pé ọba lèmi náà fà.
Kábíyèsí.
Mo wá ní wáyà ọ wá ní ó yà ń ò sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹni tí mo bá bú bàbá rẹ̀ tí ó sọ̀rọ̀ ọmọ àlè ni Awíkóńkó bú wa lọ́yọ̀ọ́ ni tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi sọ máa lè Awíkóńkó bú wa lọ́yọ̀ọ́.
Kí ni mo sọ fún ẹ?
Àwọn òsì lọ́ba rádaràda. Bẹ́ẹ̀ ni àwọn èso máa lè Awíkóńkó má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Wàláì má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ṣé wọn náà sọ̀rọ̀ sọ́ba? Ó jẹ́ Awíkóńkó jìyà mi lónìí. Àní filẹ̀ o. Kò ẹ má jọ wọlé. Wọlé. Awíkóńkó gbọ́dọ̀ wọlé. Ẹ má jọ wọlé. Awíkóńkó gbọ́dọ̀ wọlé. Gbọ́dọ̀ wọlé o gbọ́dọ̀ wọlé. Kò ẹ má jọ wọlé. Wọlé. Awíkóńkó gbọ́dọ̀ wọlé. Ẹ má jọ wọlé. Awíkóńkó gbọ́dọ̀ wọlé. Gbọ́dọ̀ wọlé o gbọ́dọ̀ wọlé. Ó jẹ́ Awíkóńkó jìyà mi lónìí. Àní filẹ̀ o. Ṣé wọn náà sọ̀rọ̀?
Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rẹ̀ǹtì ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yín ó di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rẹ́ǹtì ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan bẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, iná sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rẹ́ǹtì ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà.
Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí tòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí?
bó bá ṣe rí.
Ìjó nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé báyà wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí.
Ṣùgbọ́n eléyìí láti fojú rí lóde, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Torí èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí, pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbà tù ní. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá ẹni bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbogbo nìkan ni ó kù o àti fífẹ́ o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì mi wà. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọn lẹ́yìn rántí.
Éka 5 Ń fẹ́ ṣe ní bíbà yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Bóyá mo dáhùn béèrè yín.
Éka 5 òun ni tí ń bì.
Ní bíbà yìí.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn, àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń bọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
wọ́n ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí. Mi tí ìbá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè báyìí. Ní tí tó ń fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko bí kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran ọbẹ̀ wọ́n kò jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí. Kí là ń ṣe? A ti rìtáyà kó níbi iṣẹ́ ìjọba. Ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà tó lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo tọ́ ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ nìyẹn fún tàṣí. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yà àwọn ilẹ̀ wá wà. Eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tí ẹ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí á mo sùn tàbí á mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ.
Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.